Wọ́n ní ẹni bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin aṣíwájú ilẹ̀ Yorùbá, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin tọ́lọ́run ọba mi kó sí ipò àṣẹ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tẹ̀ ń ta Yorùbá sí oko ẹrú, ṣùgbọ́n tẹ́ ẹ pọnmi tán tẹ́yìn ń ru omi, tó jẹ́ pé ìbí ìkà lẹ́mí fún ìran yín. Ẹgbẹ́ ṣé orúkọ kan wà tá a tún lè pe ìkà ju ìkà lọ? Àwọn bàbá wa ìjọ wọn àná, wọn ní kò sórúkọ míì tá a lè pe n tí ò dáa kò dáa náà ni. Gbogbo ìwà tẹ́ ń wù, gbogbo ìwà tẹ́mi ń wù, gbogbo ìṣe tẹ́ mò ń ṣe, gbogbo ìṣe tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá náà ń ṣe, tó bá dọjọ́ ọjọ́ kan a ó jiyìn iṣẹ́ wa. Gbogbo wa la jọ máa jiyìn bí a ti gbélé ayé. Ẹ̀mí èèyàn mélòó ló tọwọ́ yín bọ́? Ìlú mélòó lẹ parun? Ìdílé mélòó lẹ fi ipò tẹ́ ẹ wà tẹ́ fi bayé wọn jẹ́? Ìgbẹ́ tá ẹ wà ní ipò agbára, tẹ́ ẹ wà ní ipò agbára, àwọn mélòó lẹ fi ipò agbára yín tẹ̀ bàṣubàṣu mọ́lẹ̀, tẹ́ fi ipò agbára yín tẹ́ fi gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn, tẹ́ fi ipò agbára yín tẹ́ fi gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́wọ́ ẹlẹ́tọ̀ọ́? Ipò agbára tẹ́ ẹ wà, ipò àṣẹ tẹ́ ẹ wà, you have opportunity to save life, ṣùgbọ́n ẹ lùlù ẹni àmọ̀rí ìbáàkú bámúbámú ni mo yó. Ẹ̀mí ọmọ kóòtù òjíire dẹ̀ ń kú lójoojúmọ́ lẹ́gbẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ìwà àìkànmí yẹn, àìdòǹkìá náà lẹ̀ ń wò. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tá a jọ máa jíyìn o. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tíyàwó ta tí ó pọn mi, tá gúnyán, tá sebẹ̀, ṣùgbọ́n tí ò ní jẹ́ ń bẹ̀. Làwọn bàbá wa fi sọ pé ẹ jẹ́ kí ìyàwó nọmọ ọkọ, ọ̀rọ̀ ni ó sọ̀rọ̀ rẹ̀. Mo kí yín gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi káàkiri gbogbo kóòtù òjíire, àwọn ọmọ odò tó dá ìwà, àwọn ọmọ aládé ṣẹṣẹ fún. Mo kí yín o, ẹkú kó bá a lè dá tí gbogbo wa ń bá kiri. Àní pasán, àní pàdánù. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọ́n ní láṣẹ Olódùmarè. Àgbàrá kì í fòkòtò yóò ní fòyín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, Àròlé Awólọ́wọ̀. Mo máa tún kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè, ẹni tí ọ̀tá ń tì sí kòtò tí ń tira rẹ̀ sójú ọ̀nà àjọ̀nú aborílẹ̀gbèdè. He surrender everything for the survival of the Yorùbá race. Yorùbá tutọ́ sí lára orúkọ wa láà pé, ṣùgbọ́n ó yìí dúró lórí pé ìran Yorùbá ò gbọdọ̀ parun. Wọ́n forúkọ àwọn náà kí yín pẹ̀lú àwọn àgbààgbà. Bàbá kan wà l'Amẹ́ríkà ń bẹ́ẹ̀, tèmi àti bàbá yẹn bá jọ sọ̀rọ̀, màá máa wò pé yes, lábẹ́ bó ti wù kó rí, we the Yorùbá, we will survive, we will retain our freedom. Dr. Patrick Akínbọ́lá àti mama mami wa Dr. Wumi Lawal, ẹ ti máa gbọ́ wọn dáadáa. Ìyẹn ni pé àwọn àgbààgbà kan wà tán ní làákàyè, tán lo ipò àgbà wọn, wọ́n lò ó kí ìtura bá lè bá ìran táwọn ti jáde. Gbogbo yín ẹ ní ṣàṣedànù. Mo kí gbogbo media, the Yorùbá World Media, ìyá mi Yorùbá Wuyì, adára fún yín. Ẹ ní pasán, ẹ ní pàdánù o. Òkè Ọdẹ máa gba freedom wọn, ìran Fúlàní ò ní borí o.
Ilẹ̀ Yorùbá ò ní pasán. Alágbára má mèrò, bàbá ọ̀lẹ. Alágbára má mèrò, bàbá ọ̀lẹ. Àwọn bàbá tòní tí agbára ń gùn, tí àṣẹ ń gùn, ṣùgbọ́n tí ìran wọn ò jèrè wọn. Àwọn bàbá wa tòde òní tó jẹ́ pé lójoojúmọ́ ni Fúlàní ń fi okùn sí ìran wọn lọ́rùn, ṣùgbọ́n tí wọn ò róhun kóhun ṣe sí. Àwọn bàbá tòde òní tó jẹ́ pé lójoojúmọ́ ni Gúnmi sọ̀kò ìbànújẹ́ sí ìran Yorùbá, ṣùgbọ́n tí wọn ò rí nǹkan kan ṣe sí. Àwọn bàbá wa tòde òní tán dẹrú Fúlàní torí ojo, wọ́n dẹ̀ wà ní ipò agbára, wọ́n wà ní ipò àṣẹ. Àṣìṣe àwọn bàbá àtàná làwọn náà tún gùn lé lónìí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ wípé òwe tẹ́ ẹ pa ni o, pé ará iwájú tó jì sí kòtò, ó kó àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Àbí wọ́n ní ẹṣin iwájú ní tẹ̀yìn wò sáré. Tí ẹṣin iwájú bá ti lè kó sí kòtò, ẹ rí i pé ẹṣin tẹ̀yìn máa fo kòtò yẹn kọjá. Ṣùgbọ́n kòtò tí àwọn bàbá wa tàná kó sí, àṣìṣe àwọn bàbá àtàná tá a mọ̀ pé àṣìṣe ni, torí nígbà títí wọn, Fúlàní ò gbé sórí pípé wọ́n fẹ́ pa ìran Yorùbá run. Àṣìṣe náà làwọn tòde òní gùn lé lórí, because they want to conquer the Yorùbá race. Wọ́n wá ń sọ àwọn tó wà ní ipò àṣẹ lénìí táwa wọ̀nyí lè máa pè gẹ́gẹ́ bí bàbá. Wọ́n sọ wọ́n di ojo, ojo wá sọ wọ́n di ẹrú Fúlàní. Èyí tí ò lójo nínú wọn tó jẹ́ akọni, wọ́n fowó mu mọ́lẹ̀. Ìmíì nínú wọn, wọ́n fi contract mú mọ́lẹ̀. Àtọ́ba àti joyè, òun ló ní ìlú o. Wọ́n lè pe kábíyèsí mi, "Kábíyèsí, you know that gold is your turn. If you want to do it, you must go against the freedom of the Yorubas." "No problem, sir." Wọ́n torí owó, wọ́n ta ìran wọn. Wọ́n torí owó, wọ́n di ọ̀tá ìtura sí ìran táwọn ti jáde. Mo wo fídíò kan lẹ́nìí, mo dẹ̀ sọkún. Ó ti pẹ́ díẹ̀ tí mo ti lórí ọ̀fẹ́ àti wo fídíò nígbà tó ọmọ Ìgbò sọ ìtàn Yorùbá tán ní èdè Yorùbá ẹ̀rọ Ìgbò ni, pé ó tún repeat ẹ̀ pé Ilé Ifẹ̀, they are the owner of Ilé Ifẹ̀. Ó sọ ìtumọ̀ Odùduwà, ó ní ká béèrè ìtumọ̀ Odùduwà lọ́wọ́ àwa Yorùbá táwọn bàbá wa ti sọ fún wa ń yọ̀ àná, odù tó dá ìwà ni mo fi ní pé gbogbo àbùkù tá a bá kàn lọ́wọ́ Fúlàní, gbogbo ìwọ̀sí tí ìbá àdébá Yorùbá látọwọ́ Ìgbò, àwọn àgbà akótilétà arúgbó àgbà tá a ní lóde òní, iṣẹ́ ọwọ́ wọn ni. Torí tẹ́nìyàn bá ti ní bàbá tí ò lè jà fún èèyàn, tẹ́nìyàn bá ti ní bàbá tí ń ta ìran rẹ̀ fún ọ̀tá, kí lẹ wá rò nígbà tí bàbá tó bí èèyàn, ìyá tó bí èèyàn, tó fà èèyàn lé ọwọ́ ọ̀tá? Ṣé ará ìta ni kó wá jà fún èèyàn nígbà tí bàbá tó bí èèyàn, ẹ̀jẹ̀ èèyàn gan ti go against èèyàn? Ṣé ará ìta ni kó wá jà fún wa? We have people in the corridor of power tí ìran Yorùbá ò jèrè wọn. Mo lè sọ dáadáa tí mo ti sọ rí ni, gbogbo wa là ń pe Buhari ní ọmọ àlè. Ṣé Buhari lọmọ àlè àbáwọn bàbá àti tiwa? Torí Buhari ó dé ipò àgbà, ó dé ipò agbára, ó dé ipò àṣẹ, ó lò fún ìran tó ti jáde. Kẹ́ ẹ kàwé, kẹ́ ẹ ka gbogbo ìwé ayé tán, kẹ́ ẹ nímọ̀, gbogbo ìmọ̀ tó yẹ kí gbogbo ayé ní kó wà lórí yín. Kẹ́ máa ní lágbájá, wàhálà yóò lè sọ̀fọ̀ ẹ̀, òun ní ẹlẹ́gbẹ́ bá. Tí ẹ bá ti ní agbára, òfo ni. Buhari kó ìbọn lé ọwọ́ àwọn ará bíbá yìí.
Introduce the Boko Haram. Abẹ́ ti gbàgbé ní ẹ̀yọ́ ọmọ Yorùbá, wọ́n mú Boko Haram member kan ní ìgbà kan. Nígbà tó máa arrest ẹ̀, mo ti gbàgbé orúkọ ìkíní kan, Sokoto àbí ṣé Kabiru Sokoto. Ìròyìn jó di mímọ̀ fún wa pé ilé Shettima náà ti arrest ẹ̀, the current vice president. Àwọn ń lo gbogbo energy wọn to protect the terrorists, to protect the Boko Haram Mahmuda, because they see them as instrument to destroy the Yoruba race. Ẹ wá wo àwọn àgbààgbà títí wà, àwọn bàbá wa tó wà ní ipò àṣẹ, wọ́n rí gbogbo ẹ̀. Gumi sọ̀rọ̀ with confidence lẹ́yìn bàbá wa Professor Wọlé Ṣóyínká tó jáde síta tó sọ̀rọ̀. Mélòó nínú wọn ló kù tó tún lè sọ̀rọ̀? The majority of them in the corridor of power sell the Yorùbá to the Fulani. Ṣé kìí ṣe Yorùbá ló ń pa wá lóòótọ́? Àṣìṣe àwọn bàbá wa àná, ṣé kìí sọ pé àṣìṣe àwọn bàbá wa ìjẹta táwọn ò mọ̀? Ṣùgbọ́n Ọlọ́run ti wá jẹ́ kí gbangba ó dẹkùn, kí kedere ó bẹ̀ wò pé ohun tí ẹ̀yin Yorùbá ò mọ̀, àwọn wọ̀nyí fẹ́ gba ilẹ̀ yín ni kẹ́dẹ̀ pa yín kan máa lọ. The great Awolowo have opportunity láti kó Yorùbá lọ pé òkè, ẹ jẹ́ kóníkálukú máa ṣiṣẹ́ títí ẹ̀. Ẹ lọ gbàwé, ẹ lọ kàwé ìtàn. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ìtàn, nígbà táwọn bàbá wa Awólọ́wọ̀, àwọn Ẹ̀nàhóró, ó tún kú bàbá kan, Afẹ́ Rìwánì, tí wọ́n ń jà fún òmìnira Nàìjíríà, pé àwọn fẹ́ gba òmìnira lọ́wọ́ Great British. Reject it, say no. Ikú Nnamdi Azikiwe. Àwọn bàbá wa wá ń tiraka mọ́ òmìnira tán gbà ń gbà yẹn lọ́hùn. Kí ló dé tí wọn ò fi sọ pé ẹ jẹ́ kíkú Yorùbá kúkú máa lọ? Àwọn ń wò pé kárìn kápọ̀ yíyẹ ní yẹni. Ṣé kárìn kápọ̀ yẹ ṣó yẹ wá lé ní àbókógún wọlé ayé wa? Ìran Awólọ́wọ̀ lọ. Abiola have opportunity. Wọ́n dì pẹ̀lú àwọ̀ Abiola wa, Awólọ́wọ̀, wọ́n pa Awólọ́wọ̀. The Fulani killed Awólọ́wọ̀. Abiola have opportunity again because he want to rule the largest black race in Africa. Òun náà tún fail. At the end of the day, ọba ọ̀tá Yorùbá ṣe ọ̀rẹ́, wọn pa á. Àbí bẹ́ẹ̀ kọ́? A ti jì sí kòtò lẹ́ẹ̀mejì. Di àwọn àgbààgbà wa ti mú wa jì sí kòtò lẹ́ẹ̀mejì. Àwọn bàbá tó yẹ kó jẹ́ bàbá fún wa ti sọ ìran Yorùbá sínú kòtò lẹ́ẹ̀mejì. This is Bola Ahmed Tinubu now. Èmi rò pé yẹ ká jókòó pé Yorùbá ti jìyà lọ́wọ́ Fúlàní nígbà yìí bàbá wa Awólọ́wọ̀. Báwọn àtẹ̀jọ́mọdé ń gbà yẹn lọ́hùn-ún, òye wọn ti ń gbé díẹ̀díẹ̀ pé Yorùbá jìyà lábala kan lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn náà kó fìrìfìrì nígbà tí Abíọ́lá, òye yẹ yé wọn. Now, ìran Yorùbá, kì í ṣe pé à ń jìyà lọ́dà wọn now, kì í ṣe pé à ń jìyà Fúlàní lọ́dà bàbá Tinubu now. Fúlàní ń pa wá ní ọ̀dà bàbá Bọ́lá Ahmed Tinubu that tó ti rí ìrírí. Ṣùgbọ́n àwọn àgbà Fúlàní, wọ́n jókòó díjókòó pé ohun tí ọgbà á ná wọn ní ọ̀nà wọn, àwọn ò ní gbà kẹ́nikẹ́ni ó pa àwọn Boko Haram yẹn, torí pé àwọn ọmọ wọn ni.
Torí pé àwọn lolùṣọ́ wọn, torí pé àwọn ni freedom fighter títí wọn. But they can delay, they can declare our own freedom fighter wanted. They can take DSS, arrest the Yoruba freedom fighters. They can detain them. Those people that say that don't kill my people again, under the Bola Ahmed Tinubu, they can send DSS, army to attack them, to delay them. But Boko Haram, they are a free man under the Bola Ahmed Tinubu. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, òun ló jẹ́ kí n mórí yẹ wọlé pé òṣìkà máa ṣe mọ́ o, òṣìkà. Ẹ̀mí Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń gbọ́. Òṣìkà máa ṣe mọ́ o. Bí ẹ bá pọn mi, ẹ má domi rú. Ẹ gbọ́, kẹ́ni tó bọ̀ lẹ́yìn kó lè rí pọ́n. Tí àwọn bàbá Awólọ́wọ̀ bá pọn mi tán tán rú omi, mo ti ń sọ tipẹ́tipẹ́, ayé yín ò ní ní meaning bó ṣe ní meaning yìí. The majority of us know. You are welcome, ma. The majority of us, we already know. Tí àwọn bàbá yìí bá wọ agbádá ẹ̀dùnkìá, bẹ́ẹ̀ yìí ṣe wọ agbádá ẹ̀dùnkìá sí ọ̀rọ̀ n tó ń pè ní total freedom for the Yorùbás, ẹ ní rílé ayé gbé, ẹ ní rílé ayé gbé. Ìmọ́lẹ̀ táwọn bàbá yẹn tàn sí ilẹ̀ Yorùbá lẹ́yìn, ẹ̀yin fúnra yín lẹ́ ń palẹ̀ ní. Nígbà tẹ́ ẹ bá lọ, kí lẹ fẹ́ fi lẹ̀ fún ìran Yorùbá? Nothing. Ẹ kàn fẹ́ fi ogun lẹ̀ sí ìran Yorùbá pé tí Fúlàní ò bá yìí pa wá tán. Torí èmi ò rí Gúnmi gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. Èmi ò rí Abdullahi Adamu gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. Do you hear me? Èmi ò rí Shettima gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́ sáà. Èmi ò rí Abdul Garuba Adamu gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. Èmi ò rí Garuba Galolo gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. I see the Yorùbá leaders gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram, torí nǹkan ṣe ó tẹ́ yín lọ́rùn lẹ fi keep quiet. Ẹ ṣáà pa ilé tẹ́ fẹ́ pa lára wọn, ẹ gba ilẹ̀ tẹ́ fẹ́ gbà, ẹ ṣáà fún wa ní ipò yẹn. I want to use my second time. I want to become a governor. I want to become a senator. I want to become a rep. Ẹ pa ilé tẹ́ fẹ́ pa lára wọn. Òun ni wọ́n fi ń pa ìran Yorùbá bẹ́ẹ̀ nípa ẹran ní ilẹ̀ gómìnà ní Kogi. The Yorùbá leader keep quiet. Sultanu Sokoto dẹ̀ ń bú ramúramù, Emir Kano, Emir Kano ń bú ramúramù, ọmọ Alimi tó wà ní Ìlọrin ń bú ramúramù, Gumi ń bú ramúramù. The Yorùbá leader, they keep quiet. Ẹ gbọ́, tó bá jẹ́ pé bí àwọn yẹn ṣe ń ṣe lẹ́yìn ń yarí pé no, kí láǹfààní ìran bàbá, àwọn bàbá wa, àwọn àgbààgbà, àwọn alágbára Yorùbá tó wà ní ipò àṣẹ tí ìran wọn ò jèrè wọn, tó jẹ́ pé ní under their roof tó wà ní ìjọba, tó náà wà ní ipò àṣẹ, their major general, chief of army staff, IG, director of DSS and so on and so on, Fulani still continue molest the Yoruba like a chicken. Shame on you, all the Yoruba leaders. Shame on you. Mò ń bọ̀, mi ò tí ì dé, àtúpàdé. Mi ò gbójú pa mẹ́, wojú mi dáadáa. Ṣé gbọ́ mi? Ọ̀rọ̀ èmi pẹ̀lú yín, ẹni máa kú pàdé ẹni máa pa ni. If Gumi can feel move free free, mo ti show picture máa yẹn, ọlọ́pàá Abba Kyari, notorious yahoo yahoo police officers tó ń rìn tó ń yan falala falala. Wọ́n ní kí Buhari mú wá, Buhari no, ó protect, ọlọ́mú pamọ́ síbì kan. Sunday Igboho tó ní ká má pa ìran Yorùbá, Buhari fẹ́ pamọ́lé, Ọlọ́run ò gbà, Ọlọ́run ò gbà pé iṣẹ́ tí mo rán ọmọdé yà á jẹ́. Buhari declare wanted.
Ọdún kẹta rèé tí bàbá Tinubu ti ń lò lọ yìí, that wanted ó sì wà ń bẹ. Ìyẹn ni pé gbogbo tí àwọn Fúlàní tó ń ṣe sí ìran yín, inú yín dùn sí. Bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá, inú yín dùn sí. Fúlàní ṣe ń grab tán lé àwọn èèyàn kúrò ní ìlú, inú yín dùn sí. Àwọn tí mo dárúkọ yẹ all the wọ́n ní lára àwọn tó wà ní House of Rep, ara àwọn senator, àwọn tó ń sponsor Boko Haram wà lára wọn, that government know about it. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè sọ anything. Wọ́n dẹ̀ pa ìran wọn because they want second time. Ta ni ta ló ń back Boko Haram láàárín àwọn àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Èyí tẹ́ ẹ bá ṣe là ó sọ, but it is a shame that you have opportunity to save the Yorùbá race. Ẹ̀gbọ́n àgúnlá ẹ̀ ń wùwà ìdòǹkìá sáà kó tó bọ́ sẹ́yìn, torí ní ọjọ́ ìpọ́njú lènìyàn máa ń mọ ènìyàn títí ẹ̀. The majority people you call your friend today, tomorrow they can turn to your enemy. The Yorùbá race, a gbọ́dọ̀ dìde ká gbọ́n. Àwọn tó ń fi ayé wa tó ń fi play game, tó ń fi ayé wa make billions of naira. Ẹ wo, ẹ rí birthday bẹ́ẹ̀ Fáyọ̀ṣe, ẹ rí birthday Fáyọ̀ṣe, the notorious, àwùjọ àwọn notorious kidnappers. Àwọn ò kidnap ènìyàn, wọ́n kidnap ẹ̀mí wa, wọ́n kidnap ọjọ́ ayé wa, wọ́n kidnap tomorrow wa fáwọn Fúlàní because they want to belong. Wọ́n ti gbàgbé pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Wọ́n ti gbàgbé pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. N tó máa bí wọ́n á bí wọ́n o. Àwọn àgbà jọ̀wọ́n àná, wọ́n ní èpè ní pọlè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí nípa iye kan tó bá ṣe bí.
Bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu, ẹ̀rí pọ́rọ̀ wọn ń jáde gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó ní mo mójútó gan, kò sì sí nǹkan tó fà á ju àkókò ilẹ̀ Yorùbá lọ. Ọlọ́run ọba ò ní jẹ́ kí àkókò wa ká fi ṣòfò. Ṣe rí ìyà jẹ Yorùbá gan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyà jẹ àwọn bàbá wa gan, ojú wọn rí tó, wọ́n gbìyànjú. Ẹ wo akitiyan bàbá Awólọ́wọ̀ lórí wàhálà pé kí Nàìjíríà ó lè dáa, kílẹ̀ Yorùbá kó lè sunwọ̀n. Ẹ wo ibi tó já sí. Làálàá Abíọ́lá, MKO Abíọ́lá, bó ṣe jẹ́ pé later l'Abíọ́lá discover pé ha, kìíní yìí kò yẹ kó rí bí ṣe ń rí yìí. Ìgbà tó ronú pìwàdà sí, ẹ wo ibi tọ́nà tí ilẹ̀ ti gbégbé òun náà mì. Torí àlàáfíà ń ké pe ẹ̀yin olóṣèlú ní gbọmọgbọmọ, ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Owó, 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 owó yìí lẹ́ ń wá káàkiri. Tí gbogbo yín bá tó yẹ pé ojú bá lè rí bọ́lá ó ti rí ni, tó bá jẹ́ pé ẹ̀dá kan wà tó lè sọ bọ́lá ó ti rí, ẹ̀dá ò ní dààmú ara rẹ̀ jù. Àní kéèyàn mọ́ gbìyànjú, ṣùgbọ́n ìrìnàjò látàárín lọ́wọ́ yìí, ìrìnàjò tó ti parí ni níbì kan. Ìwọ ló kàn kù sí lọ́wọ́ kọ́mọ bí wàá ṣe pèsè ọlá rẹ tọ́lá rẹ ó fi dùn. Tọ́ ọ bá rò pé akitiyan rẹ lórí dàrúdàpọ̀ ìlọ fi rọ́lá lò, ọkàn bọ̀lá jẹ́ máwọn ọmọ rẹ lọ́wọ́ ni àti wọ́n gangan lára. Òun ìrìnàjò tó wà ńlẹ̀ yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ kíyèsára, bóyá ẹ kíyèsára, bóyá agídí ọkàn, bóyá kì í tó ṣagídí ọkàn, bóyá ẹ̀ ń rò pé áá pété, bóyá yìí náà ti ń wò pé ibi tí kìíní yóò já sí ẹ̀ mọ́. Àwọn kan rí, wọ́n dẹ̀ sọ fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ ẹ̀dá tí kì í gba ìmọ̀ràn. Ó wà lára nǹkan tí àfẹ́ ti yín jù o. Wàláì, mo dẹ̀ bẹ ẹ̀yin yẹn, fídíò tí mo fẹ́ ṣe yìí ó yàtọ̀ gan-an, ní ti bẹ́nu rẹ̀ ó kún, kò ní pọ̀, ṣókí ni, bọ́n tí bẹ́nu ẹ̀ kún. Mo fẹ́ kẹ́ tẹ́ kí bàbá Bọ́lá Ahmed orí kẹ́ wo dent tó ti bá ìjọba wọn látọwọ́ ara wọn. Níjọ́ kìíní àná, èmi kìíní àtàwọn èèyàn kan lórí ayélujára a pariwo Bàbá, wọn ń pa àwọn èèyàn wa, ẹ sọ̀rọ̀ jáde, débi pé gbogbo èèyàn ti wá rí wípé tí wọ́n bá ní Fúlàní gbésùmọ̀mí bì kan tí máa ń pààyàn, kàkà kẹ́ lọ bẹ̀, ẹ̀ ní lọ. One, ẹ̀ ní dá Fúlàní lẹ́kun lẹ́bi, ẹ̀ ní pẹ̀tù sí àwọn ẹbí tí wàhálà bàbá kì í kàn yín. Ó jẹ́ méjì. Ìkẹta, tó rí ọ̀fẹ́ àtàríwó bá wá pọ̀, tẹ́ ẹ bá yọjú síbi tí wàhálà ti ṣẹlẹ̀, bí irú ìtẹ́ lọ Benue, ọ̀tọ̀ ní ìtẹ́ lọ́mọ sọ́ńbẹ̀ pé ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ sì ni ti ń ṣẹlẹ̀ sáwọn ará bẹ̀. Ẹ̀ ń wá ọgbọ́n láti defend Fúlàní, ń sì ń ba ìjọba yín, ń dẹ́yìn tiẹ̀ lójoojúmọ́. Bàbá, wọ́n ti fa ìjọba yẹn ya mọ́ yín lọ́wọ́ o. Wọ́n ti fa ya mọ́ yín lọ́wọ́ pẹ́ẹ́pẹ́ níbi kẹ́ máa dákẹ́, kẹ́ máa wòran. Yorùbá lòwe kan tán máa ń pa wọ́n ní tó bá ń gbọ́ táwọn èèyàn máa ń ké gbé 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 gbé, wọ́n ní wọn náà tètè máa pariwo gbé gbé, kó wọ́n máa jẹ́ pé wọ́n tó pariwo ni wọ́n padà gbé sẹ́yìn kùlé rẹ̀. Bàbá, àìpariwo yín ó ti jẹ́ kó gbé sẹ́kùlé yín, ẹ̀yìn kùlé yín ló wà báyìí. Ayé ti rí wípé ẹ̀yin lọ lórí terrorist, ẹ̀yin lẹ́ ń sponsor wọn. Wọ́n ti rí yín ní sponsor terrorist. Ayé wa rí yín ní rí pé ó dàbẹ́ pé ara àwọn Fúlàní ni yín tí ń gbé sùnmọ̀mí. Àkọ́kọ́ náà tó kọ́kọ́ dent image ìjọba yín, ẹ jẹ́ Muslim Muslim ticket níjọba tẹ́ ẹ bá débẹ̀. Kì í ṣẹ̀yìn ló yẹ kẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí. Kò sírò ọgbọ́n tẹ́ ẹni ní láyé, kò sírò ẹni tó lè sọ pé ẹgbọ́n lórí tẹ̀sẹ̀ pé tẹ̀sẹ̀ yẹn ló dáa. Kò sí ẹ̀dá náà lábẹ́ ọ̀run tó lè sọ pé ìgbésẹ̀ tẹ́ gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Kí Fúlàní ó pààyàn, kẹ́ máa fọwọ́ra Fúlàní lórí, kẹ́ máa sọ fáwọn tí Fúlàní pa pé kì í ṣe Fúlàní ló pa, tẹ́ ń ṣe kiri kó tó lè pé ẹdẹ ìjọba lẹ̀ ti ń ṣe. Ọlọ́run á fún yín l'opportunity ẹ̀ tó wá déjọba tán, àwọn kìíní continue, ẹ̀ẹ́dẹ̀ ti torí ẹ̀ kẹ́ ẹ yé pinnu yín padà, ẹ̀ máa defend wọn pé kì í ṣàwọn ni wọ́n fà á. Ẹ̀yin sì ní Muslim Muslim ticket lẹ́ gbé déjọba tó jẹ́ pé gbogbo ayé ò fẹ́. Wọ́n rí ní rí pé ticket tẹ́ gbé dání tó gbé yín déjọba yìí, ticket ìjẹnirun ni, ẹ fẹ́ fi jẹ àwọn apá kan ìlú run ni. Náà wọ́n wá ń jẹ ìlú yẹn run lápàtó lápásì, àwọn èèyàn wá ń pariwo, ẹ̀ tó wá ní sọ̀rọ̀. Ibi táyé ti ń fojú rí yín nìyẹn. Now àwọn aráalé ti rí. Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní aráalé ẹni ní mọ̀ọ́mọ́ lámòódi wèrè lára àtàwọn bá wọn pè é. Rò pé Yorùbá tí mo sọ yẹn ó yé yín dáadáa. Aráalé èèyàn ní ó mọ̀ pé àmódi ní da ilé láàmú. Wọ́n ní ṣùgbọ́n àwọn tó wá ta, wọ́n ní wèrè ni wọ́n mọ̀ pé wèrè ní da wèrè ní àwọn ni wọ́n ń pè lámòdì ilé wọn yẹn, wèrè. Náà àwọn ará àtà tí ń bá wa pè lámòdì àti bá wa pè wèrè, ọ̀nà wo náà wá gbà pè wèrè? Òun náà ni irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà, ọmọbìnrin wa, ọ̀dọ́mọbìnrin wa, àwọn ọ̀dọ́mọbìnrin wa, wọ́n wá lọ gbábọ̀ bíi must country tán wà. Òyìnbó kan wá fi ń bú wọn níbẹ̀ wípé country wo lẹ́yìn represent tínú yín ń dùn? Ẹ represent gọ́ọ̀mẹ̀ntì terrorist, gọ́ọ̀mẹ̀ntì terrorist. Wọ́n sọ pé country terrorist o, gọ́ọ̀mẹ̀ntì terrorist náà ni wọ́n represent, pé ni wọ́n wá ń dùn. Ẹ rí fídíò yẹn, short video ni, yóò wọlé, màá gbé wọlé sí kẹrì kẹ́yìn náà wá wo nǹkan ìtìjú tí kìíní yẹn ń dé bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ní tí ó máa ṣẹlẹ̀ lọ́la lẹ́rìn yẹn o, wọ́n ò rí yẹn tí ó wọ green white green Nàìjíríà nílùú òyìnbó, wàhálà, ìwọ́n dẹ̀ máa pariwo terrorist lé lórí. I'm telling you, tí ó máa ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Aburú ńlá tíjọba yín gbé wá fún ẹ títí yín burú ju ti Buhari lọ. Bọ́n sọ jọ́sí pé níjọba yín burú ju ti Abacha lọ, bọ́ ẹ̀yin fúnra lára yín lẹ́sẹ̀ ń fa nǹkan yín ya.
Pẹ́ẹ́pẹ́ ẹ̀ ń fa ìjọba yẹn ya mọ́ra yín lọ́wọ́ tẹ́ mọ̀. Èmi ò mọ tí ẹ̀ ń wò tẹ́ fi dákẹ́ tó kàn yín balẹ̀ lórí tí ń ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ̀ pariwo síta. Gumi ìwà rìn ìyàn fanda nínú ìjọba yín, governor lọ́ndà yín, wọ́n wá lọ negotiate pẹ̀lú àwọn bandits nínú ìjọba yín. The same ìjọba yìí náà ni wọ́n ti ń gbé odidi tanker epo lọ supply epo fáwọn terrorist nínú igbó. The same ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ní hospital tí wọ́n lọ sáti lọ tọ́jú àwọn terrorist tí ò sí kankan ti ṣẹlẹ̀. Ìjọba yìí ni Fúlàní ti lọ invade Benue. Tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ ní ọ̀rọ̀ jalè ni, kì í sọ̀rọ̀ ìjà kínní. Ẹ̀yìn náà ni. Ẹ wo fídíò yẹn kẹ́ wo orúkọ tuntun tí wọ́n sọ Nàìjíríà lẹ́yìn odi. Inú mi dùn pé Yorùbá gbọ́n. Àwa tí ń palẹ̀ ìrìn àjò tiwa mọ́, à ń palẹ̀ mọ́, àdákẹ́ o lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àdákẹ́ rárá, à ń palẹ̀ mọ́ gidi tààrà, yóò sì wáyé láìpẹ́ yìí lágbára ọlọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ wo fídíò yẹn.
I'm living here for over so many years, and you people are representing a terrorist organization, a terrorist government. You Nigerian youth should be very ashamed of yourselves. Every one of you here should be very, very ashamed of yourself. I will speak to you. This can't happen in another European country that their youth are representing a government. Stay quiet, stay quiet, stay quiet. A football team should know that we are not, we are suffering, the youth of Nigeria. Over 10 million Nigerian youth are abroad doing nothing. And you people who are supposed to know the truth are representing a terrorist organization. Excuse me, stay quiet, Mr. Man. I'm speaking, I'm not causing any problem.
Yes,
Do you understand? Yeah, I am speaking to these youths who have refused to recognize. No, I will. If you touch me, I will call the police on you. If you touch me, I will call the police on you. This is not Nigeria. This is not Nigeria. Anyone who touch me will get the police. This is not a third world country. This is not a third world country. You motherfuckers, you are representing a government which are killing their people. You cannot be ashamed of yourself. Don't push me. When you touch me, it's strict dick here. You asshole. Don't touch me. Go away. This is a democratic nation.
Yes.
This is not a third world. I live here. So I'm calling on you, you idiots. Go back home. Don't represent. Be ashamed of yourself. Look at you. Look at you. Look at how you are. You represent a government which is calling. You are from Switzerland. I saw you. I saw you a few days ago. You are a new citizen. I don't think this is how it's done in Switzerland. You are representing a terrorist. You should be ashamed of yourself. Lekki youths were killed. Over 200 youths were killed in Lekki Peninsula, and you are representing a terrorist organization, calling yourself Eagles players. You should be ashamed of yourself, every one of you. I'm making this video. You touch me, you are in pain. Don't touch my legs. If you touch me, I'll put a mark. I want.
Eléyìí tó wá kéré, èyí tẹ́ wò yẹn tó kéré, ẹ tó wá wo irúfẹ́ fídíò bẹ́ẹ̀ tó tún ṣẹlẹ̀ níbìkan.
Deputy Commissioner of Police for Kaduna State wey boast say he go arrest me because say I dey talk to government. Na the same Deputy Commissioner of Police of Kaduna State na him dey catch catch am so. He dey go forest to go give Boko Haram, terrorists, bandits, weapons, guns, all manner of weapons. He dey go there, na him dey give them throw. Dem don catch am now, dem catch am, luck don run against am. And wetin he dey do? If he don reach here, he go remove his uniform, he go go tie all those their tie wey dem dey tie, dem go go operation. Na him dey boast say he go arrest me, and today him own police don arrest am, and na so God go punish you. We dey tell una say without the police, these kidnappers no go fit do anything. Without the army, these people no go fit do anything. Na these people dey give them weapon, na dem dey engineer dem. This one na deputy commissioner, deputy commissioner of a state, na him be this. And we dey cry say terrorists dey terrorize us. We dey cry say Boko Haram dey bomb us. We dey cry say bandits dey kpai kpai people for the country, no knowing say na force agencies, na dem dey give all these people link. This is the problem wey we dey face.
When we sit down dey talk for social media, una go dey curse us, una go dey call us all sorts of names, una wan arrest us, whereas na the same police wey dey arrest us wey dey talk, na the same police na im dey do kidnapping. Make una help me share this video.
Bola Ahmed Tinubu, if you are not going brutally about insecurity and terrorism in Nigeria, remember 2027, INEC chairman will be kidnapped and he will be forced to announce what the northerners want.
Ẹ wá lọ kọ kínní kan lẹ̀ lẹ́nìí. Ṣé ẹ rí ọmọkùnrin tó sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn tí ò ju 15 seconds tó fi sọ̀rọ̀ lọ yẹn? Wọ́n ní tájá bá sínwín yóò mójú ná. Ọ̀rọ̀ ńlá lọkùnrin yẹn dọ́gbọ́n sọ yẹn o. Ó sì kù sí yín lọ́wọ́, ó kù sí yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá lè dá àwọn terrorist mú, tó jẹ́ pé àwọn terrorist ní dictate fún yín, wọ́n lágbára jùjọba yín lọ, a jẹ́ pé ọjọ́ iwájú Nàìjíríà ò sí lọ́wọ́ yín. 2027 nìyẹn. Èyí tí wọ́n ó sì lò against yín òun là ti ń rí mu, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀bọ̀n yẹn ń sọ ọ́ sìn yín pé wọ́n ó kidnap INEC chairman tí ó announce ìbò. Wọ́n ó kidnap àwọn Fúlàní, ó jí. Nígbà wọ́n bá jí ni ó announce wọn.